Ẹ̀yin tèmi nílé, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ rò pé kíní tó ṣe yìí tó ń ṣe yóò kàn mí. Ẹ ti dàgbà, ó ṣeé ṣe kí ẹ rò pé kò kàn yín. Àmọ́ ọgbọ́n ìta ṣe ń bì, ọ̀rọ̀ tá à ń ní ká sọ pé ká máa sọ sókè nítorí ọmọ yín, daughter yín, son yín tó jẹ́ pé kò mọ̀ pé lọ́la kò sí nǹkan kan fún òun nílùú yìí. Ọmọ yín tó ń dàgbà bọ̀ yẹn, nǹkan tó máa dàgbà sí ojú wípé tó bá ti rí owó díẹ̀, kó lọ tò l'embassy, kó dẹ̀ fẹ́ sá lọ. Òkè táwa fẹ́ sọ̀rọ̀ sókè sí ni pé ẹ má ní wá lára mọ́. À ní kẹ́ má ẹ̀yin lẹ lówó yẹn tẹ̀fẹ́ ẹ kó jẹ́, but ìkọ́ ta ní kẹ́ ṣe fún wa yẹn, ẹ gbé fúnra yín, ẹ̀yẹ pèsè kíní ẹ̀ fáwa. National emergency number, ẹ gbé contract yẹn fọ́ọ̀rẹ́ yín àtàwọn family yín, but ẹ provide ẹ̀ fáwa, ó ti tọ́ wa. Ọjọ́ ọ̀la nìyí tó kù, máa ṣe kíni, á máa yanjú ara ẹ̀. Ìyẹn lòkè tá à ń sọ. EndSARS tá à ń sọ òun ni pé bá ṣe wà yín, tabaníkà stop ẹ tí ì sọ fún wa bí ọmọ èèyàn, common man, bó ṣe máa gba justice tí ọlọ́pàá bá lù nínú police station tó torture ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé torture lè fi ṣe investigation. Ẹ mọ̀ yọ track kẹ́ tó lè ṣe tracking ẹ̀ kan, ẹ máa lọ sí command gba approval, ẹ gba owó lọ́wọ́ ẹni tẹ fẹ́ bù, ẹ wá ní ẹ̀ ń bẹ̀rẹ̀ tracking. Ṣé gbogbo èèyàn ló ní àdúrà owó yẹn? Òkè tá à ń sọ̀rọ̀ ni pé ẹ̀yin ọlọ́pàá, Ìjọba, ẹ ṣètò yẹn kí ó wà kárí.
Wàá tọ́jú ẹ̀ǹkan tó ṣe wá.
Ẹ fún wa ní national emergency number, ẹ fún wọn ní tracking device, ẹ increase the salary wọn. Èmi kí tẹ́lẹ̀ àwọn ọ̀nà account mi, ẹ jẹ́ kí n ní àǹfààní àti lè pe ọlọ́pàá pé èèyàn kan fẹ́ pa mí o, mo dẹ̀ ti sá sínú gorodomu bí ẹ má bọ̀ láàrin ìṣẹ́jú 3 kọ́ dé, kí n má mọ Dangote, kí n má mọ anybody, kí n dẹ̀ lè pè bí Dangote ṣe lè pè. Ìyẹn lòkè tá à ń sọ yẹn ní EndSARS. Mo ti ya wèrè o, mo dẹ̀ máa sọ̀rọ̀ sókè. Wèrè gidi ti wà lẹ̀. Ẹ wo, wèrè ní mí, aṣọ kan mò ń wọ̀ láti ìjárun. Wèrè kọ́mọ Nàìjíríà lè ṣe kí ni kọ́ lè gbádùn. Mi ò change aṣọ mi ìwẹ̀ láti ìjárun. Ilẹ̀ ńlẹ̀ ń bí iwájú àṣẹ́bí mò ń sùn. Mo ti ya wèrè, ilé sọ̀rọ̀ sókè ni o. Tá a bá ti rí ọ̀rọ̀ security yanjú, torí pé gbogbo nǹkan tá a fẹ́ gbádùn nílé ayé, ó dìrọ̀ mọ́ kí ni, ó dìrọ̀ mọ́ nǹkan tí ó wà lọ́wọ́ olóṣèlú. Tí wọn bá dẹ̀ fẹ́ fún wa fear.
Sọ̀rọ̀ sókè, wèrè.
Fear òun ni wọ́n máa ń lò tí wọ́n fẹ́ ká fi máa sọ̀rọ̀. Fear yẹn làwọn náà tà fọmọ wa bọ̀. Fear yẹn láti bá ògbé political jazz yẹn àti bàjẹ́. Ó ti yẹ yín.
Sókè, wèrè.
So lábẹ́ bó tilẹ̀ òǹkó rí, àǹtí mi àti jọya wèrè pọ̀ ní wọ́n rí. So no, àní ẹ kọ́ mọ̀ pé ṣé èèyàn máa bá wèrè jà, ṣé ó yàdà sí wèrè?
Wèrè ò ṣe bá jà.
Nígbà tó bá yàdà lórí, "Eh, you carry food come." Ah, àwọn ṣe ọ́n yìí ó tún ṣá mi ṣọ́ọ̀ ní fi orí họ ìjọba ti yọ̀nà lù ámì kò tiẹ̀ wọ́ bẹ̀ torí àlùyàn. So lábẹ́ bó tilẹ̀ wò kó rí, ẹ fún wa ní standard policing, ẹ má fún wa lówó, ẹ má ṣe kí ni iṣẹ́ a máa provide fúnra wa. Ẹ kàn jẹ́ ká wa secured, ẹ jẹ́ káwọn àlejò wa kí wa kọ́kàn wọn balẹ̀ pé tí ò bá tiẹ̀ rí mi, bóyá táyà ẹ̀fọ́ àbí èèyàn kan le àbúkọ̀ gbọ́ ariwo, á wà safe. Kò ṣe pé
Special weapons and tactics.
Ẹ lè imagine.
Special weapon. Wọ́n máa lo sword, máa lo àdá, máa lo.
Gbogbo ẹ̀ náà wọ́n fẹ́ máa fi kọ́ra mọ́yàn ni.
Dangerous náà wà dread.
So ẹ̀bẹ̀ tí fẹ́ bẹ̀yìn ọ̀rẹ́ mi ọlọ́pàá tí yín náà là ń ṣe, yín náà lè máa padà jèrè gbogbo ẹ̀ o. Àmọ́ ọgbọ́n àti kẹrẹ, ẹ má fi kànra ṣiṣẹ́ yín mọ́, ẹ má fi kànra ṣiṣẹ́ ọlọ́pàá. Iṣẹ́ ọlọ́pàá, wọ́n máa ń fi ẹ̀lẹ̀, ọlọ́pàá máa ń rẹ́rìn.
Kọ́ ló ṣẹ̀yìn.
Tọ́lọ́pàá máa fi rẹ́ ẹ lọ ẹ̀wọ̀n, kò ní gbá etí ẹ, "Excuse me sir, how you doing? Please step down." Nítorí iṣẹ́ yẹn ó ní àpọ́nlé ẹ̀ẹ́dẹ̀ nígbà bẹ̀tẹ̀ owó oúnjẹ yín ó lọ dédé. Ẹ make sure pé ọlọ́pàá wọ́n transfer yàn láti Calabar sí Èkó ni, kò ń ṣe pé ó máa foṣù 3 wálé kó tó níbi tó máa sùn, kò níbi tó máa sùn, ó dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́. A máa kọ́ra máràlú. Ẹ fètò sí gbogbo yẹn. It must be a standard law and procedure. Ẹ yé ná owó tó yẹ kó fi tọ́jú àwọn ọlọ́pàá. Ẹ̀yin tẹ́ ti kó tẹ́lẹ̀, ẹ má bínú, ẹ má kó lọ. Ìtọ́ bá ṣe sí ẹ lò. That is what we are saying. That is EndSARS. Tẹ́ ẹ bá ṣe yẹn, national emergency, how all police officers kó lọ fún training at examination on human rights. A ní kúrò títí o. Tá a bá sọ yín fún wa tá à ń lọlé àgbóbò yín ni o. Ẹ̀tọ́ mi lélẹ́yìn, mi ìgbọ́ aṣọ lọ́wọ́ yín o. Ẹ̀yin kọ́ lẹni títí tí mò ń sùn o. Ayọ̀ yín síbẹ̀ ni kò ṣe pa fún yín lágbára kẹ́ máa ṣe bí èmi lọ́lọ́run ẹ̀ ń ṣọlọ́run o.
Kò ní já lọ́mọ, kò ní já lọ́mọ, kò ní já lọ́mọ ogún ọ̀tẹ̀ yìí o, kò ní já lọ ogún ọ̀tẹ̀ yìí o, kò ní já lọ ogún ọ̀tẹ̀ yìí o, kò ní já. Ṣé ti gbọ́ òun náà sọ yẹn o? Kò nǹkan tó fẹ́.
Sọ̀rọ̀ sókè, Rónkẹ́.
Kò nǹkan tó fẹ́ ní kẹ́ ṣe fún wa, ti sọ̀rọ̀ sókè àti pariwo.
Bí ìgbà tẹ́rù bá wà là ń lè sọ̀rọ̀. I want health. I want good health. I want it. Give me.
Yes.
I want good road. I want good education. Yes, I want security. I want national emergency number.
Yes.
Máa sọ sókè.
Yes.
Ẹ ẹ̀ lè pa mí.
Yes.
A máa sọ lóhùn ilẹ̀. Kọ́ má ba lù mí. A máa sọ lóhùn ilẹ̀. Nàìjíríà.
Àti gbọ́n sí. Àti
Àti jáde. Àwa la yàn yín síbẹ̀.
Àti gbọ́.
Kí ni wọ́n ṣe?
Sọ̀rọ̀ báyìí. Kó ṣe dáadáa, kó ṣe dáadáa, no more SARS.
End bad government.
Kó ṣe normal.
Water, give me water. Auntie, give me water, what? Oga, go queue, abeg. Make I come. Kí ló ṣẹlẹ̀ báyìí? Go and join the queue.
Let's get together to fight this.
Tá bá mú ẹ, tá bá mú ẹ, tá bá mú ẹ, ẹ bá mi ní ah. Please, all the security personnel around, please help us. Help us man edges. Help us man edges. We want to protect our people. If you are here with us and you can hear me, come closer. Come closer. Come closer. Let us be one united force. We are hearing that some people are marching, they are coming from one place. We are waiting for their fathers. We are waiting. Please, our security personnel, help us be out there on the lookout. And everyone, all of you here, be at alert. Don't lose guard. Try and recognize the person standing next to you, the brother beside you, the sister beside you. Look at that person very well. Look at that person very well and try and recognize the person. Be your brother and sister's keepers right now. We are not going anywhere. We want them to even cut them up. But if you are here with us, o gbóúnjẹ wá, ó wá ṣá wa ládàá, a máa mú ìyá ẹ̀. Táwọn ẹ̀ ti mú ẹ. Ẹ mi ò gbọ́ à. Tá a bá mú ẹ. Tá a bá mú ẹ. See my hand. See my hand. Mo fọwọ́ gba 2x4. Mi ò dẹ̀ ń ja karate o. Mi ò mọ̀ jà. Mo fọwọ́ gba 2x4. Ìkanra pọ̀ nínú mi o. So please, If you can hear my voice, even if you want to stay at a distance, just be very, very alert. And once you notice foul play, sọ̀rọ̀ sókè. Once you notice foul play, sọ̀rọ̀ sókè. Once you notice foul play, sọ̀rọ̀ sókè wèrè. Once you notice foul play, sọ̀rọ̀ sókè. Please, please, let us try and come together as much as possible so that we are together, we are strong. Don't go and lose guard somewhere o. Ká tó sáré dọ́dọ̀ ẹ̀, wọ́n lè ti, you know, one or two.
United Nations ní sìn ó reply wọn láàárọ̀ yìí. We are watching. Àwọn president ara wọn. So wọ́n gbọ́dọ̀ ṣe anything.
Ló ṣe pè mí lọ́wọ́ lọ́wọ́ olówó support àwọn. I swear down. Owó jẹ́ èèyàn kan, àti àpé èèyàn kan náà ṣe kí ni. Jẹ́ owó ìwọ́n ní bọ̀ wọ́n sí ìlú láti gbà. Ìtọ́jọ́ fẹ́ fi lọ, ìtọ́jọ́ lọ sí ilé. Owó yẹn wà. I swear down. Ó ní don't worry. Tonight you go eat. Ẹ kọ́ ṣe collaboration ní ilé yìí.
Ẹ hotel wà tẹ máa lodge sí o. Hotel wà ní Ìkẹjà wà tẹ máa lodge sí. Monday yẹn ló máa sin